Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ọlọ́run ti rán mi sí.
Níbi àìsódodo, àìlótìtọ́, òfin báyà rẹ jẹ́. Ìyábọ̀, wàá bẹ̀rù ẹni bodè wo, wàá bá ẹrù ẹni bodè. Ah! Ó mà níkà o. Ó wá àṣé ìwọ gangan, àṣé ìwọ gangan ló wọ̀ front justice for Mohbad.
Ó yà mí lẹ́nu o. Mo rò pé ó support bàbá Mohbad náà, ó ń bá bàbá Mohbad wó òdodo ni o. Mo rò pé ó fẹ́ bá wọn tàn mọ́lẹ̀ sí justice for Mohbad nígbà tó gbé sórí ìgbà yẹn. Lọ́kàn mi ṣe balẹ̀ pé àwọn eléyìí, àwọn Ìyábọ̀ yìí, wọ́n máa tọpinpin case àmẹ́ tó pa Mohbad. Àfi bí mo ṣe rí tó ń embarrass bàbá Mohbad, tó ń pe bàbá Mohbad ń bastard. Mo wá wò wípé kí wá ní gbogbo wàhálà tó wá lóun ṣe justice for Mohbad, tó bá bá bàbá tó ń pe bàbá ọmọ tó lóun jà fún justice fún yìí, tó ti ń pe bàbá yẹn, bàbá ọmọ òkú ọ̀run, tó ti ń pe jọ bastard lẹ́nu ẹ̀. Ìyábọ̀, ó dẹ̀ pẹ̀rẹ̀ l'activist. Ah, ó jọ mí lójú.
Ló fẹ́ kọ́ ọmọ yẹn rí justice. Kí ló wá lọ wú òkú ẹ̀ fún? Kí ló jẹ́ ká wú òkú ẹ̀ fún, Ìyábọ̀?
Ó tún pariwo, wọ́n tún lọ wú òkú ọmọ ọlọ́mọ, wọ́n wá kó ọ̀bẹ. Tó tẹ̀ wá tò mí jù ní pé ọmọ Mohbad yẹn, ẹ rí, wọ́n ti kún wẹ́lẹ́wẹ́lẹ́ nígbà wọn náà ń ṣe autopsy kankan yẹn. Wọ́n ti la ọmọ ọlọ́mọ nú, ọmọ tó yẹ kí bàbá rẹ̀ ti sín. Bọ́mọ ṣe wá sáyé, tó wá sáyé, bí wọ́n ṣe bí, bó ṣe wá sáyé náà ló ṣe padà látọwọ́ bàbá rẹ̀. Bí Mohbad bó ṣe wá sáyé, orí tó gbé wá, bó tẹ̀ jẹ́ pé àwọn ọ̀tá kan wọ́n kan lórí, wọ́n kan lórí sínú pósí. Orí tó gbé wá, gbogbo ìka rẹ̀ pé, ọwọ́ rẹ̀ pé, ìfun rẹ̀ wà bẹ́ẹ̀, ẹ̀dọ̀ rẹ̀ wà bẹ́ẹ̀, òfóló rẹ̀, okó rẹ̀, ẹpọ̀n rẹ̀, gbogbo ẹ̀. Bí bàbá yẹn ṣe bí náà ni bàbá yẹn, ẹ rí, ló ṣe sin padà. Ẹ̀yin ẹlẹ́fẹ́ mọ kú tó pa, ẹ fẹ́ jà fún justice. Ìyábọ̀, wọ́n lọ síwájú, ẹ wá lọ wú òkú ọmọ yẹn. Ó wá láwọn kan sọ̀rọ̀ sí ẹ, àwọn kan ṣe, wọ́n fẹ́ ṣe, ìwọ wá fèsì nǹkan tí wọ́n iṣẹ́ tọ́lọ́ ń gbé fún ẹ lórí ọ̀rọ̀ ọmọ yẹn, pé kó lọ bá tàn mọ́lẹ̀ sí, kó lọ bá wá ìdájọ́ òdodo. Ó wá ṣiṣẹ́ yẹn mọ́, wá ní ẹ ìwọ ti ìwọ jáwọ́ lọ́rọ̀ Mohbad o. Ó ti wà wípé wọ́n ló pariwo tán lọ wú òkú ọmọ lọ́mọ. Wọ́n wá wú òkú yẹn jáde nígbà tí bàbá rẹ̀ ti sin nǹkan rẹ̀ tó ti gba kámú. Wọ́n wá wú òkú yẹn jáde, wọ́n wá tẹ́ sí mọ́ṣúárì láti bí ọdún bíi 2. Wọ́n wá kó ọ̀bẹ bo òkú yẹn níkùn, wọ́n bẹ̀rẹ̀ sí là á, wọ́n yọ ìfun, wọ́n náà lọ sí tẹ́sì, wọ́n yọ, wọ́n wá kún ọmọ ọlọ́mọ wẹ́lẹ́wẹ́lẹ́. Ẹrù òdẹ bá yín, ẹ̀dẹ̀ pé yín lábẹ́ àmọ́ ẹ̀dẹ̀ ń lè sùn. Èyí ìdájọ́ òdodo tó tún yẹ kó tún bá wa wá, ìwọ ló tún wá obstruct justice, ìwọ ló tún wá da gbogbo ẹrú. Ibi tó ti fọ́ọ̀lù hàlì ní pátápátá nìyẹn. Ẹ̀ẹ́ so eye service ní Ìyábọ̀ ń ṣe láti ẹjọ́ ẹ̀. Ó ti mọ tán fẹ́ fòkú Mohbad ṣe. Wọ́n wá la ọmọ yẹn wẹ́lẹ́wẹ́lẹ́, wọ́n náà wọ́n lọ sọ autopsy àrísì gidi, wọ́n lọ ṣe, wọ́n ní toxicology, gbogbo àwọn òyìnbó tí mi ò gbọ́ rí. Ìgbà case Mohbad ni mò ń gbọ́ toxicology kan, ìdí kan, ìkan kankan, wọ́n lọ ṣe kinní kan. Ẹ rí, nínú case Mohbad náà ni mo ti rí ìyàwó tó sọ pé kí bàbá ọkọ kó lọ ṣe DNA fóun. Gbogbo àwọn nǹkan tí ò ṣẹlẹ̀ rí látọdún tó ti bí mi tí mi ò gbọ́ rí. Ẹ rí, lórí ọ̀rọ̀ Mohbad náà là ti ń gbọ́, tá à ń rẹ́kọ̀ọ́ oríṣiríṣi kọ́mẹ̀ tá à ń fi sọ́wọ́ sí. Ìwọ Ìyábọ̀, ẹni agbójú okùn yóò mọ̀ jẹ́ ní àgbà. Ìwọ tí gbogbo ayé ń wò wípé justice fún Mohbad yẹn, wàá bá wa tan ìmọ́lẹ̀ sí tó ṣókùnkùn, wàá bá wa wá ìdájọ́ òdodo pẹ̀lú gbogbo connection. Ìwọ ló wá obstruct. Ká ní Very Dark Man wàá gbé live chat, group chat yín jáde, ànímọ̀ pé o mọ́ bú bàbá Mohbad lẹ́yìn. Àní à níjọ́ yẹn tó jáde tó níwọ̀ gbé ìyá Mohbad, ó gbé ìpọ́n ní o. Nígbà tó ti mọ̀ pé mugun ni ìyá Mohbad, ó ti mọ̀ pé mugun ni ìyá Mohbad tó ti tẹ̀ lẹ́nu, tẹ́tí fi treasure, tẹ́tí fi treasure ẹ̀ bẹ́ẹ̀ pé tí ó jẹ kò wá jó gbọ́n mọ́. Ó ti mọ̀ pé mugun ni, ó mọ̀ pé bàbá Mohbad já òdodo ló ń wá tiẹ̀.
Ó máa hard fún yín láti lè convince ẹ̀, láti lè cool ẹ̀ down. Ẹni tẹ́ ẹ̀ wá lọ, tọmọ ẹ̀ kú, tẹ́ ẹ̀ wá lọ sí Kòròdú, tẹ́ láwọn ọmọ ọ̀tá.